Náà dẹ́ gbọ́dọ̀ dìde. They must rise up. There's no ọ̀dọ́ kan tó gbọ́dọ̀ sit down. Ẹ wo time tẹ̀ máa ń lò ní lórí kínní. Ẹ wo time tẹ̀ máa ń lò. Every time, every time you are just on the line. Mélòó lẹ fẹ́ jẹ́ mbẹ̀?
Ah.
But àwọn kan wà tó yẹ pé young young ones tó yẹ káwọn ọmọ náà bẹ̀rẹ̀ sí dá sí. Irú Gbẹ́ngà Daniel yẹn, irú Sowore, ṣé Sowore tó gbọ́dọ̀ sóhun ò ní
Ẹ tí wo bẹ ẹ tí wo bí daddy ẹ wo ẹ bàbá yìí gbọ́n dáadáa. Ẹ wo bí daddy tún gbàgbọ́ jáde pé Sowore kí wọ́n tún máa sọ̀rọ̀ Nàìjíríà ní bí Nàìjíríà lè máa bọ̀ níbí.
Ó máa sọ̀rọ̀ Nàìjíríà níbi tí nǹkan dé yìí. Ah, gbogbo àwọn young young ones, I expect that big Gbẹ́ngà Daniel tó kó jẹ́ pé òun ló máa wá máa sọ pé òun máa lead Yorùbá láti gbòmìnira. Kí ló ń wá náà lára àwọn bàbá bàbá tẹ́ àwọn bàbá aláyé bàjẹ́, láyé wọn ti bàjẹ́, tọ́ọ̀dẹ̀ lọ́rùn.
Daddy ti bínú tán, daddy ti bínú tán.
Torí ẹni tí yóò bá jà fún what I'm fighting for, fún àwọn ọmọ tí mo bí àtọ ọmọ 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 wọn. I'm over 75.
Mo bẹ́ẹ̀ tẹ̀ sọ ọmọ àti àwa ti ń kọ́ wisdom lára tẹ̀ ń sọ yìí. Ẹ ti sọ̀rọ̀ kalẹ̀, daddy gan. Àwọn èèyàn ti ṣá, oníkálukú ti ṣàtẹ̀mí, ti ṣàtẹ̀mí bẹ́ẹ̀.
Báwo ni làwọn youth ṣe máa dúró tèmi ẹ̀ máa sọ pé kìnìún kan torí kìnìún kan? Yorùbá nation.
No going back.
That is the only answer.
That is the only answer. Independent country.
Gbogbo ẹ tẹ ṣé tẹ wà nídìí ẹ tẹ tẹ sinmi tẹ dúró.
Independent country. Independent country.
Olódùmarè, ọba mímọ́, ọba ìyanu á wà pẹ̀lú yín.
Àmín Allah.
Á wà pẹ̀lú ilé yín.
Àmín, àmín, àmín. Ẹ ṣé gan ni daddy.
Ẹ ní sì wí, ẹ ní sì sọ o.
Ah, ìyẹn ló lórí ọ̀rọ̀ wọn ní àní
Ẹ ní sì wí, ẹ ní sì sọ.
Ẹ bá ń ṣàmì.
Ẹ ní tójú rẹ̀ mọ́lẹ̀.
Àmín Jésù, àmín.
Ẹ ní sì jẹ, ẹ ní sì wọ.
Àní sì jẹ tí àwọn kan fẹ́ fún yàn nìkan jẹ, ó yá jẹ lé bá ti jẹ wọn lọ yà.
Ẹ kò tiẹ̀ sí. Torí èmi ń gbàdúrà.
Ẹgbẹ́ ẹ ti set the time. Ẹ ṣé gan ni.
Ọlọ́run ó dẹ̀ ń dá wa lóhùn.
Inú wa dùn. We are very grateful to have people like you, sir.
Ó ń dá wa lóhùn.
Èmi àti yín àtẹ̀ wá sọ̀rọ̀ rí láti joy torí pé Ẹ wá try ẹ, Ọlọ́run tẹ̀ nígbà fún wọn nígbà tẹ̀yìn wà lórí awọ, èyí tí wà lórí awọ fún wa káwa kọ́ máa sọ̀rọ̀ ni.
Kò sí nǹkan tó lè fi Sunday Igboho ṣe. Bàbá Akíntóyè.
Ẹ bàbá dáadáa ó pè mí.
Ṣe ló dàbí Mósè
Ẹ bàbá dáadáa.
tí Sunday Igboho.
Àwọn èèyàn pín program o, bàbá ló ń sọ̀rọ̀. Àwọn èèyàn pín program, daddy dẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ tó ń sọ̀rọ̀ tó ní sense gan. Àwọn èèyàn pín program, ẹ̀ bá pín o.
Ẹ kí ló dé? Ọ̀rọ̀ wa ṣe rí Yorùbá. Àmọ́ iye ara wa.
Ọlọ́run
Ọlọ́run fẹ́ràn wa ju Israel.
Ẹ òbí tí daddy tún lọ.
Ẹ mọ Ègún tí Ọlọ́run gbé wọn gbé gún ní Psalm 95.
Ah, daddy tún wọnú ìwé Bíbélì lọ, ó wọnú ìwé mímọ́ lọ.
Psalm 95.
Daddy wọnú ìwé mímọ́ lọ.
Ó ní àwọn orílẹ̀ tí tó máa warùn kì. Ó ní wọn ní wọnú ìsinmi o.
Àmín.
Ǹjẹ́ Israẹli wọnú ìsinmi Ọlọ́run báyìí?
Ah, kò yọ, gbogbo ẹ̀ ń ṣe, ó ń ṣe wìtìwìtì lọ́dọ̀ wọn lọ́hùn ni, wìtìwìtì ló ń ṣe. Wìtìwìtì ni.
Ọlọ́run ti ṣépè fún wọn. Ó ti gégùn fún wọn. Wọn dẹ̀ lè ṣe mí ṣé ẹ wo lẹ̀ Yorùbá. Iye lẹ̀ Yorùbá ló písù jù.
Ilẹ̀ ọlọ́ràá.
Àwọn Ọlọ́run fẹ́ràn jù.
Weather lọ pẹ́ẹ́, gbogbo ẹ̀dún pẹ́ẹ́, ilé wa ṣe lọ. Àwa wà níbi tá a ti ń wọ tá máa wẹ̀ lójoojúmọ́, tá máa wẹ̀. Èmi ò lè máa wọ̀ nínú òtútù báyìí. Aago máa ìlú tí mo ìlú aago tún máa yí padà lọ́la báyìí nísìn, aago máa yí padà nílùú.
Ní gbogbo orílẹ̀-èdè ayé, Yorùbá lọ́lọ́run fẹ́ràn jù. Tẹ́ rí eléyìí tá a sọ yìí. Ọlọ́run ó ti ṣe. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní last Saturday tó kọjá lọ.
Gbogbo ẹ ṣe wìtìwìtì.
Ṣé ẹ mọ̀ pé Olódùmarè ló lìdí gbogbo ẹni mò ń wò? Mo fẹ́ wá gan pàápàá, but I couldn't make it.
Hey, I can understand. Ó yé wa, daddy. Èyí lè tẹ̀tẹ̀ tí wàá fún wa ṣe rí nugget tẹ fún wa lálẹ́ ẹ̀, a sì máa digest ẹ̀ bí i fún another 3 months, torí ẹ ti sọ, ẹ ti gbá àwọn ọ̀rọ̀ kan kàkàkàkà, ẹ ti bá wa gbé kalẹ̀, ẹ ti bá wa bá àwọn ọ̀rọ̀ kan kàkàkà, àwọn ọ̀rọ̀ ńláńlá. So ẹ daddy, ẹ ní lẹ́tà tá a gbé lọ yẹn, ẹ lẹ́tà yẹn, ṣé lẹ́tà yẹn ní value ni? Ṣó ní importance kankan ni? Tó kí ló dé ẹ
It's of great value.
Bàbá yìí, mo fẹ́ gbọ́rọ̀ mi.
Wọ́n sọ pé kìnìún kan, wọ́n sọ ní wọ́yọ̀wọ́yọ̀ wáì kan lọ sí wáì kan lọ sí
Daddy, ẹ̀ túmọ̀ búyàn ẹni wọ́n ṣẹni wọ́yọ̀wọ́yọ̀.
Wọ́n ní tó sòbí abá máa dégbò oníkànbí là gbé fún.
Àgbàlagbà ń sọ̀rọ̀ lọ́wọ́.
Báwọn náà sọ wá pọ̀. Ó lẹ jẹ́ ẹ lọ sọ fún wọn pé right, ẹ nǹkan tẹ́ ẹ so pọ̀ o, ẹ tú o, kẹ́ wá bẹ́ẹ̀ máa ṣe ọ̀ǹtá ẹ̀ torí ẹ̀ lẹ so wá pọ̀.
Ló bá tán.
That is the message to our British government. Àwọn alakọ wọn ní diplomacy.
Àwa náà wá gbé diplomacy lọ padà lọ bá wọn.
Àwa la fún wọn ní diplomacy. Wọ́n dẹ̀ mọ̀ pé Yorùbá clever in anything.
Mo ń gbádùn Mo ń gbádùn, daddy. Ọlọ́run ẹ, mo lè gbọ́n tí ilẹ̀ máa fi mọ́. Mo ń gbádùn yín, ọ̀rọ̀ àgbà.
Ah. Àwa la kọ́ wọn ní diplomacy. Nǹkan tẹ́ mú wá ẹ, ó kàn wọ́n kú. Wọ́n lè ever ever ignore ẹ̀. Ẹ wo bọ́ wọ́n dẹ̀ ṣe clear ọ̀nà fún yín.
Ah, láti BBC ni.
Olódùmarè ló ṣiṣẹ́.
Láti BBC, wọ́n clear gbogbo títì. Ẹ àwọn èèyàn mọ tá à ń gbé dání, àmọ́ wọ́n dẹ̀ ń clear títì fún wa. Over 5,000 police officer, èyí tá a rí àti èyí tá a rí.
Olódùmarè wá èmi sọ kẹ́ tó kẹ́ ńgbà tẹ́ tí ń polongo kíní ẹ̀.
Lẹ́yìn tí wà àdúrà àdúrà.
Lílọ tẹ́ ń lọ yìí, Olódùmarè á síwájú yín, á dẹ̀ kẹ́yìn.
Ah, wọ́n ṣí géètì fún olóyè Ìgbòho, wọ́n ṣí géètì yẹn lẹ́lẹ́lẹ́ báyìí ni wọ́n ní ó yá, wọlé wọlé, ọmọ ọmọ dáadáa tí ń retí ẹ.
Ẹ wo bí gbogbo ẹ̀ lẹ́sìn lọ, àrùn lára kan Nàìjíríà fún.
Ṣe daddy, ká tó wá parí ẹ̀, ká tó ẹ wá mọ̀ pé bá ṣe wá drop lẹ́tà yẹn tán, òjò kan kọ̀, àmọ́ bí tójò yẹn ti wá, ó kọ̀ ṣe ṣùù, ó kọ̀ wálẹ̀ zìí ni.
Òjò òbùkún ni.
Òjò kan pa lóyè níjọ́ yẹn.